Àwòdì alára ọ̀tún o, ẹ máa wí fún gbogbo ẹyẹ oko párópin ọmọ kan tàwòdì o. Ìtàn àwòdì alára ọ̀tún mọ̀ rèé, èyí tí gbogbo ẹyẹ oko ti ròpin pé kò lè ṣẹ́rí padà sáwùjọ ẹyẹ oko. Àwòdì làṣà àgbà jẹ́ ẹyẹ oko ńlá kan tó sẹnu sámsám láwùjọ ẹyẹ oko. Ó tó di wípé gbogbo ẹyẹ oko ẹgbẹ́ rẹ̀ gbóúnjẹ, ó ti ṣáájú wọn débẹ̀, ó ti gbé. Ọjọ́ ọjọ́ kan làwòdì bá gbéra lọ sórí bá, ó lọ re gbogbo ìyá ara rẹ̀ pátápátá sílẹ̀. Òṣùpá kìíní kọjá, ìkejì kọjá, àwòdì ò mọ̀ wálé. Ní gbogbo ẹyẹ oko tó kù bá parapọ̀, wọ́n ń dunnú. Wọ́n fàròpin kan àwòdì, wọ́n ní kò lè wálé mọ́ tòró ti kú sájò. Ìgbà tóṣùpá kẹta ó fi yọ, làwòdì bá dé pẹ̀láwọ̀ tuntun. Àwòdì alára ọ̀tún, ẹ mọ̀ bá mi wí fún gbogbo arónípin pókú iṣẹ́ o, ó kú àròpin, ìgbà ọ̀tún kù sí dẹ̀dẹ̀.